Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rọ̀gbà ká Muyideen ni o, ẹ má ti Muyideen sẹ́wọ̀n o. Wọ́n dà pé oṣù 6 ni ìjìyà ẹ̀, àbọ̀dún kan tiẹ̀ ni, I don't know. Muyideen oníṣẹ́ wọn, àwa náà oníṣẹ́ wọn o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń rọ kiri ká Muyideen, ẹ kájú yín lẹ́ o. Muyideen, ìwọ náà kájú ẹ lẹ́ o. Wọ́n yé yọ ṣe o, wọ́n yé yọ ṣe o. O lè ní máa ṣe bó ṣe ṣe o. O dẹ̀ ní true love. Òdélé alámàlà túyẹ̀rì ètè ló máa ń ṣe bó ṣe ṣe o. Ó torí pé wọ́n ti fẹ́ kọ́lé fún ọ. Ìyàwó kọ́ ló kọ́kọ́ síwájú níjọ́ tá a kọ́kọ́ rí ẹ o. Ní tá a kọ́kọ́ rí pẹ̀lú rẹ ni pé wọ́n gbé ẹ wá, wọ́n rèsì owó fún ẹ. Ìyàwó kọ́kọ́ ló kọ́kọ́ síwájú, according to àwọn fídíò táwa rí o. Ìyàwó kọ́ ló kọ́kọ́ síwájú. Àkọ́kọ́ rèsì owó, kọ́kọ́ rèsì owó fún ẹ ni. After àgbà tán rèsì owó fún ẹ tán nílé tẹ̀lé. Àdẹ̀wò interview tí ó ṣe lọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat tó ń sọ ń bẹ̀ wípé Àgbàlá Gabriel ò force ẹ kó o fẹ́ yàwó rẹ o. Ṣe ẹ tún script yẹn, ṣe ẹ tún ya fọ́tò yìí náà ni? Ṣe ẹ tún ya script yẹn náà ni? No, ìyàwó kọ́lọ́kọ́ síwájú o. Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá jásí pé bó ṣe sọ yẹn ni, Àgbàlá Gabriel wá sọ fún ẹ wípé o lẹ́tọ̀ọ́ àti fẹ́ni tí ó ń bẹ jìyà l'express, àfẹ́sọ́nà rẹ, fiancé rẹ tó ń bẹ jìyà l'express, tó mọ condition tó wà ń gbà yẹn, tó dẹ̀ jásí pé kò ní burúburú láyé kó má kó ẹnìkan tó wá kó ẹnìyẹn mọ́ ẹ, ó wá torí pé gbowó fún ẹ, ó torí pé kọ́lé fún ẹ, ó dẹ̀ já ẹnìyẹn sáyọ ọlọ́pọ́n, ó wá fẹ́ yàwó tuntun.
Orúkọ mi ni Muyideen Àgbàlá Gabriel. Ìkókó tí mo fẹ́ sọ nípa
Àgbàlá Gabriel jẹ́ Sunday.
Ẹni di fídíò ẹ. Ok.
Àgbàlá Gabriel kọ́ ni Sunday mi bọ́ orúkọ tí gbogbo ayé mọ̀ mí sí pé Muyideen Àgbàlá Gabriel.
Ṣe rí baba human rights tó béèrè béèrè yẹn, ṣé mo like ọ̀rọ̀ tẹ béèrè yẹn. Nígbà tí ó darúkọ ara ẹ̀, ó lórúkọ òun ni Muyideen Àgbàlá Gabriel. Ẹnìyẹn wá ń béèrè pé ṣé Àgbàlá Gabriel ní surname ẹni? Irú èmi ń sìn, èmi ń jẹ́ Ahmed Ọlánrewájú Elfulani. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn náà ń jẹ́ orúkọ Muyideen. Muyideen kíni? Ó ní Muyideen tí gbogbo ayé mọ̀ sí Muyideen Àgbàlá Gabriel. Wọ́n dẹ̀ béèrè wípé ǹjẹ́ Àgbàlá Gabriel ní surname ẹ? Wọ́n béèrè bẹ́ẹ̀, èsì wo ló fún wọn? Ló dé báyìí?
Ok, now kí ni ẹ wá fẹ́ sọ ní pàtó ní alẹ́ yìí fún wa?
Kókó tí mo fẹ́ sọ nípa Nípa ọ̀rọ̀ ìyàwó mi.
Ìjà alẹ́ tiẹ̀ ló lọ.
Kí ló kọ́ ìyàwó yẹn?
Ìbùkún Olúwa Muyideen.
Kí lẹ fẹ́ sọ aláyé nípa rẹ̀?
Kókó tí mo fẹ́ ṣàlàyé lórí ọ̀rọ̀ ìyàwó mi lálẹ́ ni pé irú ọ̀gá ìyàwó mi nígbà tí mo kúrò ní Àgbàlá Gabriel níjọ́ náà lọ, tí Alhaji Oríyọmí tí wọ́n mú mi lọ bá Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́jọ́ náà lọ láti settle matter tó wà láàrin mi àti Àgbàlá Gabriel. So because wọ́n fẹ́, Alhaji Oríyọmí fẹ́ settle matter yẹn pé kí n padà sí Àgbàlá Gabriel padà níjọ́ náà lọ. Àmọ́ ẹ bá wo bá ẹ aṣọ ọmọ yẹn má ọmọ yẹn ti rìn ìhòòhò ọjà, kò possible.
Sorry, ẹ dákun, mo fẹ́ kí gbogbo àwa tí a bá wà lórí program yìí, àwọn onílàákàyè èèyàn la pọ̀ lórí bí àwa tí a lè digest ọ̀rọ̀ gidi la wà ń bí. Àwa ò kí ń ṣalábòsí lórí platform yìí. A sọ bó ṣe rí. Níjọ́ tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n mú Muyideen lọ, according to bó ṣe sọ tí gbogbo wa dẹ̀ rí fídíò yẹn, wọ́n mú lọ láti lọ parí ìjà pẹ̀lú Àgbàlá Gabriel níjọ́ náà. Tẹ́ ẹ bá gbàgbé fídíò yẹn, fídíò yẹn láti rí wípé wọ́n ní kí Muyideen bọ́ṣọ. Fídíò yẹn láti rí wípé wọ́n sáìn ìwé ilé Muyideen tí wọ́n dẹ̀ gbé fún Muyideen, tí wọ́n ní kí ìyàwó ẹ̀ sáìn, tó ní kó fọ́n fún ní báyìí. Ẹ má gbàgbé, ẹ dákun o. Wọ́n fún ní pen níjọ́ náà, wọ́n ní kó fún ìyàwó ẹ̀. Ńgbà tó ń sáìn tán, wọ́n ní kí ìyàwó ẹ̀ sáìn. Ẹni tó bá rántí, ẹ̀jọ́, ǹjẹ́ ìyàwó ẹ̀ yẹn sáìn? Mo ní di comment yín o, ẹ̀jọ́, torí Ọlọ́run, mo ní di comment yín nípa ọ̀rọ̀ ìwé ilé yẹn. Nígbà tó dọ́dọ̀ Àgbàlá Gabriel lọ́jọ́ náà, wọ́n náà dáwọ́ ilé yẹn padà fún náà, tó dẹ̀ mú àwọn deed of agreement and assignment yẹn tó mú jáde, tágbàlá Gabriel sign. Wọ́n ní kí Muyideen náà sign, ó sign. Wọ́n ní kó fún ìyàwó ẹ̀ ní biro yẹn, pen, kó náà sign. Ní ìwà mọ̀ o, ìmọ̀ o, èmi lè má rí o. Ṣé ìyàwó ẹ̀ yẹn sign? Hasan Ọmọlára Lawal, wọ́n ní ìyàwó ẹ̀ sign. Ẹ jọ, ṣé ìyàwó ẹ̀ yẹn sign lọ́jọ́ yẹn? Ọ yẹn, ẹ má jẹ́ kí n tí ì sọ, èmi lè má observe ẹ̀. Ẹ jọ, ẹ dákun.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi share ẹ̀. Níjọ́ náà tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n mú ẹ lọ, torí ariwo ìyàwó mi máa bọ̀ nlé, ìyàwó mi máa bọ̀ nlé, ìyàwó mi máa bọ̀ nlé là ń gbọ́ báyìí o. Àgbàlá Gabriel sign, ìwọ sign, wọ́n ní kí ìyàwó rẹ̀ sign. Èmi rántí ń jọ́ náà o, mi wà lè sọ bóyá fídíò mi tún padà jáde o. O aláwọ̀ ìyàwó ẹ̀ kó sign lọ́jọ́ yẹn o. Ó dàbí ẹni pé ǹjẹ́ Alhaji Oríyọmí Hamzat kan ló bá sign? Ó dàbí Alhaji Oríyọmí Hamzat ha Muyideen sọ pé kí Alhaji Oríyọmí Hamzat kan sign fóun. Good. Ẹ má bá mi di àwọn point yẹn mọ́lẹ̀ o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin onílà káyé èèyàn, òdodo làwọn sọ níbí. Ẹ má gbàgbé, àádá ti Àgbàlá Gabriel fún, àádá ti Muyideen fún, àádá ti ìyàwó ẹ̀ fún, àádá ti àwọn human rights, torí mi observe àwọn nǹkan kan nínú àwọn interview tí wọ́n ṣe yẹn tèmi ò dẹ̀ ní fọwọ́ bo òdodo mọ́lẹ̀ tí màá dẹ̀ sọ jáde. Ẹ jẹ́ à continue.
Kéèyàn tó sọ pé òun tó fẹ́ máa gbé ibẹ̀, mo fi decide sọ̀rọ̀ pé mi ò lè gbé ní àkàtà Àgbàlá Gabriel mọ́. Ilé mi tó wà bẹ́ẹ̀, mi ò lè gbé níbẹ̀ mọ́. Ilé mi sì wà bẹ́ẹ̀.
Sorry, sorry, ilé rẹ tó wà ń bẹ̀, o ò lè gbé níbẹ̀ mọ́, kí ilé yẹn yìí wà ń bẹ̀. Ẹ bá mi di point yẹn mọ́lẹ̀ o. Ilé mi tó wà lórí tí wọ́n kọ́ fún mi lọ́dọ̀ Àgbàlá Gabriel, mi ò lè gbé níbẹ̀ mọ́, kí ilé mi sì wà ń bẹ̀. Good point.
Mo ní àǹfààní láti kúrò bẹ́ẹ̀ láti gbé ẹ̀mí mi sá.
Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ nígbà
Kókó tó wá ṣẹlẹ̀ níbẹ̀ ni pé ìgbà tí mò ń kúrò ní Àgbàlá Gabriel jọ́nà lọ, ìyàwó mi bẹ̀rẹ̀ sí ní sunkún pé kí n má lọ, kí n má kúrò l'Àgbàlá Gabriel, mi jẹ́ kúrò. Tó bá mi pé o nífẹ̀ẹ́ mi lóòótọ́ àti lódodo, èmi ò kọ́ ẹ o, ìyàwó mi sì ní ẹ lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, ìyàwó mi sì ní ẹ, torí pé for better for worse ni marriage náà ṣe, ìgbéyàwó lórúkà ni. Mi ò kọ́ ẹ níyàwó, ṣùgbọ́n tó bá yẹ pé ìwọ ṣiṣẹ́ láti máa continue láti máa jẹ́ ìyàwó mi lọ, bí ìgbẹ́ bá fà ìkara wọn àtẹ̀lé ni o. Bí mo ṣe ń lọ yìí.
Okay, sorry, sorry.
Orí àdìgbà.
Sorry. Gbogbo eléyìí tó ń sọ yìí nísìn, a ò rí yẹn nínú fídíò. Ohun tá a rí nínú fídíò ni wípé kódà Alhaji Oríyọmí Hamzat, Alhaji insist lọ́jọ́ yẹn pé rárá o, máa bọ́kọ̀ rẹ lọ, àbí tó yóò dàbí ẹni wípé yẹ́wọ́ mi get àárín yẹn dáadáa. Ó dàbí ẹni pé ó tún fẹ́ máa tẹ̀lé Alhaji Oríyọmí Hamzat lọ. Alhaji Oríyọmí Hamzat ní rárá. Mo sáà rí pé ìyàwó ń kúnlẹ̀, ó ń sunkún, ó ń bẹ̀bẹ̀ tí Muyideen fi kúrò ní vicinity yẹn níjọ́ yẹn. Muyideen jẹ́ oyè wa ní sẹ́ pé òun sọ fún ìyàwó òun o, bí ìgbín bá fà, ìkara wọn àfà tẹ̀lé o. Ibi tóun bá ń gbé ni ó jẹ́ káwọn jọ máa gbé o, kódà kó jẹ́ orí àkìtàn. Muyideen sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀: ìwọ ìyàwó mi, jẹ́ àjọ máa lọ o, kódà kó jẹ́ orí àkìtàn ni mo fẹ́ lọ máa gbé, torí pé for better for worse ó ní ìgbéyàwó tá a ṣe, ìgbéyàwó olórùka òun la ṣe. Sorry o, fídíò yìí o.
Títí wà níwájú Ọlọ́run fún mi.
Sorry, máa padà síta fún fídíò yìí dáadáa. Èmi náà mo rí fídíò yẹn lórí péjì ẹnìkan ni.
Tí woman yìí
Sorry, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ ń wọlé sí orí ètò yìí, mo fẹ́ kẹ́ bá mi share program yìí dáadáa. Láàárọ̀ yìí, a máa ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí fúnra wa, káwa náà ká gbọ́. Àwọn kan kọ síbẹ̀ pé ẹni tó bá rántí bí sì yẹn ṣe ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi comment. Wọ́n ní ìyàwó ń plead lọ́jọ́ yẹn pé kí ọkọ òun jọ̀ kó má fi Àgbàlá Gabriel kalẹ̀. Ó dà parí fídíò yẹn, àrí tíyàwó yẹn kúnlẹ̀ pé àdákùn tó ń sunkún ẹni bá ní lọ́wọ́. Mo rí, mo rántí pé ìyàwó yẹn kúnlẹ̀ lọ́jọ́ yẹn tí ń sọ pé kó jọ kó má fi ibẹ̀ yẹn sílẹ̀. Ké Muyideen dẹ̀ ti jóye wa pé aṣọ òbọ́mọ yẹn mọ́ o, ọmọ yẹn ti rìn òhò wọjà, òun ò gbé bẹ̀ yẹn mọ́sẹ́. Sorry.
Ìgbéyàwó olórùka ni.
Good.
Mi ò kọ́ ẹ níyàwó, ṣùgbọ́n tó bá yẹ pé ìwọ ṣiṣẹ́ láti máa continue láti máa jẹ́ ìyàwó mi lọ, bí ìgbẹ́ bá fà ìkara wọn àtẹ̀lé ni o. Bí mo ṣe ń lọ yìí, anywhere àti mo ní kí lọ máa sọ yìí bá lọ máa sọ orí àtìtàn, ẹ̀tọ́ ẹ̀ ni láti tẹ̀lé mi lọ sí anywhere tí mo bá lọ. Ìyàwó mi dẹ̀ ó dẹ̀ refuse, ó kọ̀ láti tẹ̀lé mi jọ́nà lọ. Ó jẹ́ kó yé mi wípé ẹ owó lè má lè sí àárọ̀, owó lè lọ máa sọ orí àtìtàn, ìbò ìbò lọ máa sọ bó ṣe lọ láì mọ̀ yìí pé ẹ àtòrí ìkànṣe kan lọ́mọ náà èrò ọkàn ìyàwó.
Sorry, my brother. Ìyàwó ẹ sọ pé mi ò lè padà sí square one kí n tó padà bá lọ sórí àkìtàn. Orí àkìtàn, ẹ bá mi dé point yẹn mọ́lẹ̀ o. Ṣé wọ́n ń sórí àkìtàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ẹ bá mi dé point yẹn mọ́lẹ̀. Ìyàwó sọ pé òun ò lè padà. Ó wá ní èrò ọkàn ìyàwó òun ni wípé kò mọ̀ pé àtòrí nǹkan ṣe nǹkan lọ́lọ́wọ́n ọba.
Ni pé mo ṣe lọ máa lọ máa sọ abẹ́ gádà.
Bí mo ṣe kúrò lágbàlá Gabriel jọ náà lọ ni wípé ilé tí màá lọ máa sùn, òun Ọlọ́run ti pèsè rẹ̀ lẹ̀.
Ẹ bá mi dé point yẹn mọ́lẹ̀, torí gbà tá a bá súnmọ́ wájú, á tún padà padà síbi ọ̀rọ̀ yìí. Èyí tó ti wà níwájú Ọlọ́run fún Mr Muyideen wípé ilé tí ó máa sùn, Ọlọ́run Ọba ti pèsè ẹ̀ kalẹ̀ fún òun. Èyí tó ti wà níwájú Ọlọ́run Ọba fún òun wípé ibi tóun ó máa sùn, ó ti wà ńlẹ̀. Ẹ má jà túbẹ̀ yẹn wò. Arákùnrin yìí ti wà well prepared. Tóun ò bá ti kú lágbàlá Gabriel, ó níbi tóun lọ. Ètò yẹn ti wà ńlẹ̀ kalẹ̀ fóun, ilé ti wà ńlẹ̀ kalẹ̀ fóun. Ó wá lè jẹ́ mansion o, ó lè jẹ́ duplex o, ó lè jẹ́ four bedroom flat o, kódà ó lè jẹ́ yàrá kan, but ètò ti wà ńlẹ̀ fún.
Fún ìyàlẹ́nu ńlá, mo rà ló ń gbà lọ́wọ́ àwọn kan. Wọ́n gba yàrá kan fún mi, wọ́n rent yàrá kan fún mi níjọ́ náà lọ pé àpò lè máa sọ akẹ́kọ̀ọ́ tí a gba yàrá kan fún ẹ kó máa sọ mi lọ, kó máa gbé bẹ̀ lọ. So mo wá fi dá ìyàwó mi lójú ní wákàtí àti àkókò yìí pé àtijọ́ tí mo ti kúrò ní.
Ẹ tó kúrò bẹ́ẹ̀.
Yes sir.
Ǹjẹ́ kó tó di pé pásọ Àgbàlá Gabriel.
Yes sir.
Sorry brother mi, ẹ máa gbọ́ ìbéèrè tí ẹni tó ń jẹ́ human rights yìí tó máa béèrè lọ́wọ́ Muyideen o. Jẹ́ kí n padà sẹ́yìn díẹ̀.
Òun Ọlọ́run ti pèsè rẹ̀ lẹ̀. Fún ìyàlẹ́nu ńlá, mo rà ló ń gbà lọ́wọ́ àwọn kan. Wọ́n gba yàrá kan fún mi, wọ́n rent yàrá kan fún mi.
Ṣé gbọ́?
Níjọ́ náà lọ pé àpò lè máa sọ akẹ́kọ̀ọ́ tí a gba yàrá kan fún ẹ kó máa sọ mi lọ.
O lè máa sun abẹ́ gádà.
So mo wá fi dá ìyàwó mi lójú ní wákàtí àti àkókò yìí pé àtijọ́ tí mo ti kúrò ní.
Ẹ tó kúrò bẹ́ẹ̀.
Yes sir.
Ǹjẹ́ kó tó di pé pásọ Àgbàlá Gabriel wọ́n pè yín lọ sí ọ̀dọ̀ wọn.
Yes sir. Yes sir.
Ǹjẹ́ ti ṣé abẹ́ bíríjì yẹn sùn kó tó di pé ẹ lọ, torí ọ̀rọ̀ abẹ́ bíríjì àwọn gbọ́ nísìn tó ti àti pé ìyàwó yọ̀ọ̀ta ṣe pé ẹ padà sí abẹ́ bíríjì, ṣé inú ilé lẹ́yìn sùn tẹ́lẹ̀ ní àbí abẹ́ bíríjì lóòótọ́?
Ẹ ṣe mo dúpẹ́, ẹ ṣe mo dúpẹ́. Mi ì fi gba kankan sún abẹ́ bíríjì rí kó tó di pé Àgbàlá Gabriel wá mú mi ní express.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe ní express náà wà mú yín?
Ẹ ṣe chájà ni mo ń ta express.
Ṣe àbí Muyideen ti clear rẹ̀ ń sìn? Muyideen sọ wípé ẹni tó ń béèrè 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 pé à ń gbọ́rọ̀ abẹ́ bridge, à ń gbọ́rọ̀ abẹ́ gádà, ǹjọ́ o ti fìgbà kankan sun abẹ́ bridge rí? Muyideen sọ wípé òun ò fìgbà kankan sun abẹ́ bridge rí. Express ni Àgbàlá Gabriel ti mú òun. Ẹ padà lọ wo ọ̀pọ̀lọpọ̀ fídíò Muyideen níbẹ̀rẹ̀, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní raise owó fún Muyideen. Muyideen sọnú àwọn ọ̀rọ̀ yẹn, ha, ẹ ṣe mí lóore, èmi tí mi ò nílé, tí mi ò lọ́nà, tí mi ò níbi kankan. But Muyideen ti jó yé wa nísìnyí wípé òun ò fìgbà kankan sun abẹ́ bíríìjì rí o. Ó níbi tí òun ń sùn o, ibi tó wá ń sùn yẹn láwa mọ̀ báyìí.
Express ní báyìí. Inú ilé kan náà ni mo lè sùn báyìí.
Ṣé gbọ́?
Ó tiẹ̀ jẹ́ pé inú ilé àlàpà nílé náà tí mo sùn báyìí lọ.
Muyideen jó yé wa sí pé ilé àlàpà lòun ń sùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Muyideen ń sùn abẹ́ bíríìjì, òun sùn abẹ́ gádà, Muyideen ti debunk ẹ o. Ó lóun ò sùn abẹ́ bíríìjì rí o, òun ò dẹ̀ sùn abẹ́ gádà o. Ilé àlàpà òun lòun ń sùn o. Òun kàn ló ń tajà ní express ni o. Àwọn èèyàn comment, mi ò rí comment àwọn èèyàn mọ́. Ṣé ń tẹ̀lé wa? Masha Allah, ṣé ń tẹ̀lé bó ṣe ń lọ? Allahu Akbar. Mo ń bọ̀. Mo kí Honourable Alex Bankole, our incoming governor. You are welcome, sir. Ṣé ti wà ní Canada ní abẹ́ ìwà Nàìjíríà? Yeah, Muyideen ò sùn lábẹ́ gádà rí o. Ilé àlàpà ni Muyideen sùn o. Ètò sì ti wà lẹ̀ fún Muyideen pé àwọn ẹni Ọlọ́run kan ti gbalé kalẹ̀ fún Muyideen ló bọ́n ṣe ń kó lọ́dọ̀ Àgbàlá Gabriel yẹn. Ìyàwó rò pé bóyá pé abẹ́ gádà. Muyideen ló sọ pé abilé àlàpà tóun ti ń gbé lòun wá padà sí. Ìyàwó rò pé òun rò ọmọ lọ sùn abẹ́ gádà láláì mọ̀ pé tó ti wà ńlẹ̀ fóun, tóun ti rí ilé gbà, táwọn kan ti gbalé kalẹ̀ fóun. Màá pè yín padà sà, mo wà lórí program sà, màá pè yín padà sà.
Inú ilé tí ilé sì ní ilé jẹ́.
Má bínú, já padà sẹ́yìn díẹ̀.
Ṣe mo dúpẹ́, ẹ ṣe mo dúpẹ́. Mi ì fi gba kankan sún abẹ́ bíríjì rí kó tó di pé Àgbàlá Gabriel wá mú mi ní express.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe ní express náà wà mú yín?
Ẹ ṣe chájà ni mo ń tà express ní Goslow express ní báyìí. Inú ilé kan náà ni mo lè sùn báyìí. Ó tiẹ̀ jẹ́ pé inú ilé àlàpà nílé náà tí mo sùn báyìí lọ. Inú ilé àlàpà ní inú ilé sì ilé sì ní ilé jẹ́.
Àbí?
Ilé ní ilé jẹ́. Inú ilé tí mo sùn báyìí náà sì jẹ́.
Ẹ sáà sùn ilé kan nígbà yẹn.
Ilé náà Ẹ fi gba kankan sún abẹ́ bíríjì.
Ẹ sùn ilé kan. Rí. So, ṣé ẹ ti ní ẹnìkan tẹ́lẹ̀ tó yẹ pé ẹ ti propose?
Ah, kò lè burúkú
Kó tó di pé mo bọ̀, mo fẹ́.
Mr ẹni tó interview human rights, ẹ̀yin ò lẹ́tọ̀ àti béèrè yìí ò mọ̀. Ẹ má bínú sáà, mi kọ́ yín ṣẹ́yìn o. Ìbéèrè tẹ́ béèrè yẹn ti jẹ́ kó yé wa bí ẹni pé ẹ̀yà script ni, bí ẹni pé ẹ ti ẹ̀yà script gbogbo àwọn tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jọ, ẹ̀yin èèyàn mi, mọ̀ bóyá ẹ kíyè sáàrin yẹn o. Ẹni tó ń béèrè béèrè ń sọ wípé ǹjẹ́ ti lẹ́nìkan tẹ́ ń propose tẹ́lẹ̀?
Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ló mú wá fún yín. Ó dẹ̀ ti sọ́nú ọ̀rọ̀ pé fún yín pé ìyàwó òun olórùka làwọn jọ ṣe. Ẹ gbọ́ mi yé? Ẹ yóò tó wá nígbà pé ẹ ya script kìíní yẹn, màá béèrè lọ́wọ́ ẹ o, ǹjọ́ lẹ́nìkan tó ń fẹ́ o? Mi ò sọ pé bẹ́ẹ̀ ni o, àmúdà bẹ́ẹ̀, àmúdà bẹ́ẹ̀. Mi ò sọ pé bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ẹ̀dá kò ẹ gbọ́ mi o, ṣùgbọ́n jọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ilé àlàpà ló sọ, ilé àlàpà kan ló ń gbé. Ẹ̀yin wájú béèrè sí pé ìjó ti lẹ́nìkan tí ń fẹ́ sọ̀rọ̀ kó ti lẹ́nìkan tí ń fẹ́ ló mú wá sọ́dọ̀ yín ni, àbọ̀rọ̀ ìyàwó tí ń bẹ ní àkàtà Àgbàlá Gabriel tí ó sì padà wá báwọn. Ẹ bá mi di pọ́ìntì yẹn mọ́lẹ̀ yẹn yàn.
Ilé kan náà ilẹ̀ sùn gbà yẹn.
Ẹ já padà sẹ́yìn díẹ̀.
Inú ilé àlàpà nílé náà tí mo sùn gbà náà lọ. Inú ilé àlàpà ní inú ilé sì nílé ń jẹ́. Ilé nílé ń jẹ́. Inú ilé tí mo sùn gbà náà ti Ilé náà sáré.
Ẹ sáà sùn lé kan nígbà yẹn. Ẹ sùn lé kan.
Ẹ fi gbà kankan sùn abẹ́ bíríjì.
Rí.
Rí.
Ṣé ẹ ti ní ẹnìkan tẹ́lẹ̀ tó ẹ pé ẹ ti gbogbo sí?
Ah, mo lè burúkú ló bá bẹ̀rẹ̀ kan.
Mo fẹ́ pẹ́ bèbè tí bá fi ẹ̀ dáhùn.
Okay, sir.
Because ibi tẹ́ wà yìí, àwọn ìfẹ́ kẹ́ sọ̀rọ̀ kan tí wà ní bóyá ọ̀rọ̀ yẹn kò ní bá òfin àbí ó sàkó ìlànà òfin tí wọ́n fara balẹ̀ torí ẹ̀ mo fi ń ta fi tí mi sọ pé kẹ́ máa sọ ọ̀rọ̀ lọ.
Àbí?
Now, ó tó di pé àbáṣọ Àgbàlá Gabriel wọ́n mú yín lọ sọ́dọ̀ tẹ́ padà ẹ̀yàwó ní ibẹ̀. Ǹjẹ́ ti ní ẹnìkan tó pé ẹ kúrò sórí pé ẹni ẹ̀ fà sún abẹ́ bíríjì rí, ẹ̀yin náà nílé tẹ̀ sùn tẹ̀ sì ń tẹ̀ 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 wẹ̀ tó wà kọ̀díṣìn fún yín at your level at that particular time. Now, ṣé ẹni ẹnìkan tẹ̀ ń fẹ́ rí, tẹ̀ ti fẹ́ rí, àbí tẹ̀ ń fẹ́ lọ́gbà yẹn, àbí kí ẹnìkan tó yẹ pé wọ́n wà ní kíní fún yín?
Wọn ní o dákẹ́ fúríyà fúríyà.
Níwájú Ọlọ́run àtẹ̀yàn, mo ní àfẹ́sọ́nà tí mo fẹ́ gbà.
Ah, Muyideen.
Mo ní àfẹ́sọ́nà tí mo
Muyideen, ah, ló ń parọ́ o. Nígbà tó mọ̀ pé o láfẹ́sọ́nà tó ń fẹ́ nígbà yẹn, o ní àfẹ́sọ́nà tó ń fẹ́ nígbà yẹn, according to bó ṣe sọ yìí, ah, ló kò rí bẹ́ẹ̀ o. Pẹ̀lú fídíò táwa rí lákọ̀ọ́kọ́ ń jẹ́ tọ́kọ́ wá mú ẹ lábẹ́ bírí lẹ́yìn ní express, sorry, tọ́ wá mú ẹ lẹ́xpress tá a rí ẹ. Ah, sorry, má bínú brother mi.
Mo lè burúkú.
Ah, o láfẹ́sọ́nà tó ń fẹ́ nígbà yẹn, mi gẹ́tì ẹ o. Bọ́dá gbọ́ fídíò tó sọ pé ò lẹ́nìkan, ẹbí kọ ẹtì, ará kọ ẹtì, ha, ẹ sọ mí dé èèyàn, ẹ sọ mí dolóríire, ha, àwọn ẹbí mi, àwọn ará mi. Ó rí gbọ́ lórí àwọn fídíò táwa rí pé kódà mo ṣe wà yìí, ọmọ ó sọ pé kò ní burúburú láyé kó má kọ ẹnìkan. Wọ́n ní à kódà mo wá lẹ́nìkan tí mò ń fẹ́ nígbà yẹn pẹ̀lú condition tá a rí lọ́jọ́ náà lọ́hùn. Mi ì dẹ́bi omi ò dẹ́lẹ́bi omi ò sọ pé bẹ́ẹ̀ ni o, mi ò ní bẹ́ẹ̀ kọ́ o, but no wẹ́ gbogbo ohun tó pamọ́ láàrin yìí ò ní kedere báyìí ni níwájú Ọlọ́run. Ẹ já máa gbọ́ lọ.
Ẹ̀sà mo lè burúburú kọ́ mọ́ bẹ̀rẹ̀ kan mọ́ ni. Mo ní àfẹ́sọ́nà tí mo fẹ́ gbà náà lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bùrà tí Àgbàlá Gabriel ti mú mi kúrò ní ẹ̀ tí church mú mi kúrò lẹ́sìpẹ́sì gbà náà tí mo ti wà ní àkàtà Àgbàlá Gabriel ní church wọn. Mi ò láǹfààní àti padà lọ mú àfẹ́sọ́nà tí mo fẹ́ gbà yẹn. Mi ò láǹfààní àti padà lọ mú.
Subhanallah.
Àti ọ̀dẹ́.
Ẹ máa gbọ́.
Láǹfààní àti ọmọ kí ló wà tẹ́lẹ̀ láǹfààní àti ọmọ? Ṣé orí pẹ́ ti débẹ̀ yẹn ẹ rí pé ẹ gbádùn bẹ̀ ló fi fàtẹ́ lọ mú, àbí kí ló ṣẹlẹ̀ gangan ẹ lọ mú ẹni yẹn?
Ìdí àti ìfi láǹfààní àti lọ mú àfẹ́sọ́nà yẹn gbà yẹn ni pé Àgbàlá Gabriel jẹ́ kó yé mi wípé tí mo bá ṣe má láti fẹ́ yàwó, wípé inú church òun náà ni mo ti gbọ́dọ̀ mú ìyàwó tí mo bá máa fẹ́.
Very good, good, good. Ẹ̀yin èèyàn onílàkà yẹ̀dá lágbàáyé. Gbogbo ẹ̀yin olóríire èèyàn tẹ́ ń gbọ́ mi, ẹ̀ ní mọ sàárì ọmọ ẹja yànnà náà òdodo ọ̀rọ̀ láàrin yìí. Ó ní àfẹ́sọ́nà tó ń fẹ́, ó wá dọ́dọ̀ Àgbàlá Gabriel, ẹni tó human rights ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé wáyìí tó padà lọ mú àfẹ́sọ́nà ẹ̀? Ṣé torí pé o ti dọ́dọ̀ Àgbàlá Gabriel, òun ti rí gbádùn bẹ́ẹ̀ ní òjò padà lọ mú àfẹ́sọ́nà ẹ̀? Ó sọ wípé Àgbàlá Gabriel sọ wípé tó o bá ṣe tán àti fẹ́ yàwó, tó o bá ṣe tán àti fẹ́ yàwó, o ò lè fẹ́ nìkankan níta o, ju ọmọ àjọ òun lọ o. Ẹ jẹ́ àgbà pé bó ṣe rí nù. Ẹ jẹ́ àgbà pé n tó sọ yẹn ó rí bẹ́ẹ̀. O lè ní máa ṣe bó ṣe ṣe o. O ò dẹ̀ ní true love. Òdélé alámàlà túyẹ̀rì ètè ló máa ń ṣe bó ṣe ṣe o. O torí pé wọ́n ti fẹ́ kọ́lé fún ọ. Ìyàwó kọ́ ló kọ́kọ́ síwájú níjọ́ tá a kọ́kọ́ rí ọ. Ní tá a kọ́kọ́ rí pẹ̀lú rẹ ni pé wọ́n gbé ẹ wá, wọ́n rèsì owó fún ẹ. Ìyàwó kọ́kọ́ ló kọ́kọ́ síwájú.
According to àwọn fídíò táwa rí o, ìyàwó kọ́ ló kọ́kọ́ síwájú. Akọ́kọ́ raise owó, kọ́kọ́ raise owó fún ẹni. After àgbà tán raise owó fún ẹ tán nílé tẹ̀lé. Àdẹ̀wò interview tí ó ṣe lọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat tó ń sọ ń bẹ̀ wípé Àgbàlá Gabriel ò force ẹ kó o fẹ́ yàwó rẹ o. Ṣe tún script yẹn, ṣe tún ya fọ́tò yìí náà ni? Ṣe tún ya, ẹ tún ya script yẹn náà ni? No, ìyàwó kọ́ ló kọ́ síwájú o. Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá já sí pé bó ṣe sọ yẹn ni, Àgbàlá Gabriel wá sọ fún ẹ wípé o lẹ́tọ̀ọ́ àti fẹ́ni tí ó ń bẹ jìyà l'express, àfẹ́sọ́nà rẹ, fiancé rẹ tó ń bẹ jìyà l'express, tó mọ condition tó wà ń gbà yẹn, tó dẹ̀ jásí pé kò ní burúburú láyé kó má kó ẹnìkan, tó wá kó ẹnìyẹn mọ́ ẹ, ó wá torí pé gbowó fún ẹ, ó torí pé kọ́lé fún ẹ, ó dẹ̀ já ẹnìyẹn sáyé ọlọ́pọ́n, ó wá fẹ́ yàwó tuntun. Please, am I communicating? I don't know. Bóyá àwọn èèyàn ro, wọ́n rò bí mo ṣe rò ó. Mi ò bóyá àwọn èèyàn, bóyá ẹ rò bí mi ṣe rò ó. Ẹnìyẹn náà wàá pariwo síta, ẹni tí ò ní burúburú láyé kó má kọ ẹnìkan, kò wá lẹ́bí, kò lọ́yẹ́rẹ́ tí wọ́n gbá ọkọ rẹ tó ń bá jìyà tẹ́ẹ̀jọ́ ń gbélé àlàpà, ó mà láti dá lọ́la yìí, ó mà ní wọ́n ti kọ́lé fún yìí. Ah, no, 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 ó mà lọ́lọ́ ti ṣe kíní fún yìí. Ah, ó wá torí wọ́n kọ́lé fún ẹ, ó torí pé wọ́n arajà sí ṣọ́ọ̀bù fún ẹ, Àgbàlá Gabriel díẹ̀ fún ọ níyàwó kó lọ́fẹ̀ẹ́. O fẹ́ lùsí owó, o fẹ́ lùsí ilé, o fẹ́ lùsí gbogbo ohun mèremère, ó dẹ̀ pa ìkúrẹ́ alábàákú ẹ̀wà àkọ́kọ́, ó pa ayẹ́tì. No, ní ìyàwó àwa bá rojọ́, ìyàwó àwa kọ́ ló máa dá o. Continue. Tó bá jásí pé bẹ́ẹ̀ ni Àgbàlá Gabriel wá sọ wípé àfi dandandandandandan kó o fi ọmọ ọjọ́ òun, tó bá gbé ẹnu condition bẹ́ẹ̀, ìyẹn ò kí ń ṣoore o. Tó bá jásí pé bẹ́ẹ̀ ni, tó bá jásí pé bẹ́ẹ̀ ni, ìyẹn ò kí ń ṣe oore. Ṣùgbọ́n èmi ò gbà pé bẹ́ẹ̀ ni. Èmi ni o, ẹlòmíì lè gbà pé bẹ́ẹ̀ ni o, àmì mi o, mo dẹ̀ ní right opinion mi. Èmi ò gbà pé bẹ́ẹ̀ ni. Èmi ni o, ní ìsọwọ́ o, èmi ò gbà pé bẹ́ẹ̀ ni. Ìwọ lè gbà o, àmì èmi ò gbà, èmi ò gbà pé bẹ́ẹ̀ ni.
Fọwọ́ sí láti jẹ́ kó yìí lọ fún ìyàwó wa láti ta, torí mo jẹ́ kó yí Àgbàlá Gabriel gbà náà lọ pé mo ní àfẹ́sọ́nà tí mo fẹ́ tẹ́lẹ̀.
Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel láti jọ ìyá Àgbàlá Gabriel ò sọ̀rọ̀, ṣùgbọ́n eléyìí, ẹ̀yin tẹ́ bá súnmọ́ ẹ̀jọ́, tẹ́ bá súnmọ́ Àgbàlá Gabriel, allegation ńlá leléyìí, allegation ńlá òun leléyìí pé Muyideen sọ pé òun sọ fún Àgbàlá Gabriel pé òun ní àfẹ́sọ́nà tóun fẹ́ lọ mú wá láti ta. Àgbàlá Gabriel sọ pé rárá, ò lè mú wá. Ẹjọ́, ẹ̀yin tẹ́ bá súnmọ́ Àgbàlá Gabriel, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá já sí pé bẹ́ẹ̀ ni, dájúdájú Àgbàlá Gabriel fi ọmọ tó fẹ́ yóò fi set ẹ̀ up nìyẹn náà. Tó bá já sí pé bẹ́ẹ̀ ni, àwọn òṣòdodo ń bí báyìí, àmọ́ tí ò bá rí bẹ́ẹ̀, ò bẹ̀rù Ọlọ́run.
Church lóye, so wọ́n lẹ̀ ní àwọn fọwọ́ sí kí mú ìyàwó kan wá láti ta, pé inú church àwọn náà ti gbọ́dọ̀ gbé àwọn tí máa fẹ́. So báyìí ẹ̀ sí bẹ́ẹ̀.
Now, ẹ ṣe nígbà tí ẹbí wa lè ṣe wípé
Sorry, jẹ́ kí n sáré correct àwọn kankan bẹ́ẹ̀ yẹn. Àgbàlá Gabriel bá tiẹ̀ wá sọ fún ẹ wípé inú church òun ló ti máa fẹ́ yàwó, in the Muslim way, lọ́dọ̀ àwọn tá a jẹ́ mùsùlùmí náà nísìn, àwọn míì wà tó já sí pé wọ́n jẹ́ ẹlẹ́gbẹ́, tí wọ́n jẹ́ ẹgbẹ́ oríṣiríṣi la ní nínú Islam, táwọn míì sọ pé tó bá fẹ́ fi ọmọ, iye ọmọ tó bá jẹ́ ọmọ member wa òun ló máa fẹ́, member wa ló máa fẹ́, kò sábúrú kankan nù yìí. Òun wá ẹni tó bá wù ẹ́ nínú member wa, tẹ́ bá fẹ́ràn ara yín, òun ni kò fẹ́. Kódà àwọn míì máa yarí débi pé tó bá lọ fẹ́ lòmíì tí ò sí lára member wọn, inú àwọn òbí yẹn ò ní dùn gẹ́gẹ́ bí ìlànà tiwọn. Àwọn gbàgbé tí ń jẹ́ ìfẹ́, wọ́n gbàgbé wípé feelings òun ló ṣe pàtàkì jù àti understanding. Islam dẹ̀ sọ pé tá a bá fẹ́ fẹ́ yàwó, nǹkan mẹ́rin la máa fi fẹ́ yàwó, torí nǹkan mẹ́rin àwọn yẹn máa fẹ́ yàwó. Limaliha, ìyá máa fẹ́ yàwó torí tó bá ní àrísìkí lọ́wọ́. Wali jamaliha, ìyá máa fẹ́ yàwó torí tó bá rẹwà, tó fine. Walidiniha, walisabiha, ìyá máa fẹ́ yàwó torí tí ó bá ní family gidi, very good background. Walidiniha, ìyá máa sì máa fẹ́ yàwó torí ẹ̀sìn. Anabi sallam sallam, anabi wa nífa alẹ́ kabisa ti dín ẹ̀sìn yẹn ló ṣe pàtàkì jù, torí ẹ̀sìn lèyàn fi fẹ́ yàwó. Tó bá fẹ́ yàwó torí owó, tí ò bá lówó máa ń kọ́ sí wà fílẹ̀ ni. Tó bá fẹ́ yàwó nítorí ó rẹwà, tí ìyàwó rẹ̀ bá fail ńkọ́? Tó bá fẹ́ yàwó torí pé ní àwọn ní family background gidi, táwọn ẹbí ẹ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ ńkọ́?
Ṣùgbọ́n tó bá fẹ́ yàwó torí tọ́lọ́run, tó fẹ́ torí ẹ̀sìn, tó fẹ́ torí ẹ̀sìn, tó fẹ́ torí tọ́lọ́run, ó sì lọ́run látara ẹ̀. Tí o bá lówó mọ́ wá dúró tì í, tí o rẹwà mọ́ wá dúró tì í, kò ní jásí pé torí ẹwà ló fi fẹ́ àbí torí owó ló fi fẹ́. Continue.
Tí ẹ fẹ́ ní Àgbàlá Gabriel, kí ni kókó tí ẹ fẹ́ wá bá aráyé sọ báyìí, àbí tẹ́ ẹ fẹ́ fi ránṣẹ́ sí ìyàwó yín yẹn? So ẹ jẹ́ ká gbọ́ kókó yẹn gẹ́gẹ́ tí ẹ fi wá.
Gbogbo àwọn eléyìí ilẹ̀ bá ti mú wá láti bẹ̀rẹ̀, kí ló fẹ́ sọ fún ìyàwó ẹ̀? Gbogbo eléyìí tẹ́ wọ́n á sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, so ti lẹ́nìkan tó ń fẹ́ rí, so ti lẹ́nìkan tó ń ṣe gbárí yẹn, ní tó torí ẹ̀ wá, mission ẹ̀ tó torí ẹ̀ wá báyìí, human right ni wípé kí ìyàwó mi máa padà bọ̀ ńlé, ẹ jẹ́ kí ìyàwó mi máa padà bọ̀, kí ìyàwó mi máa padà bọ̀. Ní tó torí ẹ̀ wá nìyẹn. Òun bẹ̀rẹ̀ ẹ̀ bá lọ straight. Ó yá, continue. But ẹ bá lọ bẹ̀ straight, bó làwọn ṣe rí analyse nsìn.
Kókó tí mo fẹ́ kó yé ìyàwó mi wákàtí àti wọ̀nyí pé níwọ̀n ìgbà tí èmi ò ti kọ ìyàwó mi lẹ̀, tó bá jẹ́ pé nítòótọ́ ìyàwó mi sì nífẹ̀ẹ́ mi, tó sì ready láti máa fẹ́ mi sùn, anywhere tí mo bá gbé, ìyàwó mi gbọ́dọ̀ kó wá bá mi bẹ̀.
Confirm.
Tí mo fẹ́ báyìí pé kí ìyàwó mi kó kúrò ní àgbàlá lágbàlá Gabriel, kó kúrò bẹ́ẹ̀, kó wá kó bá mi nínú ibi tí mo ń gbé báyìí, bó tiẹ̀ jẹ́ pé yàrá kan ni, àbẹ́bọ̀ bó jẹ́ pé yàrá kan ni ẹ̀
Ẹ máa gbọ́ kó pé ṣé kìí ṣe tó bá kó ìlera tiẹ̀ náà.
Ní sùúrù, ní sùúrù. Number one, èyí tó wá sọ yìí nísìn wípé kíyàwó ẹ̀ máa bọ̀, tó bá yẹ pé lóòótọ́ ìyàwó rẹ̀ bá nífẹ̀ẹ́ rẹ̀, ò kọ̀ ìyàwó rẹ̀. Ṣé ìyàwó rẹ̀ ò lẹ́bi ni? Ṣé Àgbàlá Gabriel ní bàbá ìyàwó rẹ̀ ni? Ṣé Àgbàlá Gabriel ò ní ìyá ìyàwó rẹ̀ ni? Ṣé o ní access sí family rẹ̀ kankan ni? Ah. Àbí lọ́jọ́ wedding yín, Àgbàlá Gabriel ló ṣe bàbá ìyàwó, òun ló ṣe ìyá ìyàwó? Èmi ò understand o, kò yé mi o. Ṣé Àgbàlá Gabriel sóun ló ṣe bàbá ìyàwó, sóun ló ṣe ìyá ìyàwó? Ẹ bọ́ ní family, bàbá ìyàwó á wà, ìyá ìyàwó á wà náà. Ìyàwó tó ń pariwo yìí, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ìyàwó yẹn gangan fúnra rẹ̀. Jákọ́ máa bá tiẹ̀, jákọ́ máa continue lẹ́yìn náà.
Ṣé àwọn nǹkan tí ó lè máa tò gẹ́gẹ́ bí ìyàwó?
Ẹ máa gbọ́ ọ̀yẹ́ ní interview yìí, script lélẹ́yìí.
Ìyàwó mi sì nífẹ̀ẹ́ mi, tó sì ready láti máa fẹ́ mi sùn, anywhere tí mo bá gbé, ìyàwó mi gbọ́dọ̀ kó wá bá mi bẹ̀. Tí mo fẹ́ báyìí pé kí ìyàwó mi kó kúrò ní àgbàlá lágbàlá Gabriel, kó kúrò bẹ́ẹ̀, kó wá kó bá mi nínú ibi tí mo gbé báyìí, bó tiẹ̀ jẹ́ pé yàrá kan ni, àbẹ́bọ̀ bó jẹ́ pé yàrá kan ni ẹ̀
Ẹ máa gbọ́ kó pé ṣé kìí ṣe kó ìlera tiẹ̀ náà gẹ́gẹ́ bí ìyàwó sọ̀kọ̀?
Ẹ máa gbọ́.
Ṣé àwọn nǹkan tí ó lè máa lò gẹ́gẹ́ bí ìyàwó fún ìlú ilé tó wà bẹ́ẹ̀, àwọn domestic use?
Ẹ ṣe mo dúpẹ́ gbogbo.
Muyideen ní bó ṣe yàrá kan ni. Ẹni tó interview sọ wípé ṣé gbogbo tó fẹ́ máa lónú yàrá kan yẹn, tóbìnrin máa lónú lé, bí abọ́, bí pot, bí gas cooker, bí nǹkan kan só ti wà ń bẹ̀? Script nìyí o sà, script nìyẹn. Ẹ̀yin ò nídìí àti máa béèrè pé gas cooker, nǹkan kan, gbogbo tóbìnrin lè máa lónú lé, yóò nídìí àti máa béèrè yóò mọ́ sà. Èyàn ti ní yàrá kan, ó tẹ́ wọn lọ́rùn kó máa bọ̀. Ah, ó ti tẹ́ wọn lọ́rùn, ẹ jẹ́ kó máa bọ̀ nínú yàrá kan. Kí ló wá kan tí pẹ̀lú ṣé tí ó máa lónú lé kó máa bọ̀? Ìdí ò bá máa rí kó máa lónú lé, kò kà wá, kò dẹ̀ kàn yín. Ẹni tó nílé ti ní kíyàwó máa bọ̀, kẹ́yìn tó máa wá béèrè báwọn, ó jọ pé bóyá ẹ̀yà script yẹn ni. Ó jọ bẹ́ẹ̀ ni o, mi ò ní bẹ́ẹ̀ ni o.
Nǹkan ìlú tó wà bẹ́ẹ̀, gbogbo nǹkan tí ó máa jẹ́ ìrọ̀rùn fún, tó jẹ́ pé ó tó máa rọrùn, ìgbé ayé tó máa gbé bí tí mo gbé báyìí, ìgbé ayé tí mo gbé bí tí mo sùn nílé tí mo wà báyìí, ìgbé ayé tó rọrùn fún mi ju ìgbé ayé tí mo gbé nígbà tí mo wà ní àgbàlá.
Point ńlá ló sọ yìí. Gbogbo ayé ti rí báyìí ni pé gbogbo ìgbà tó ń lò nù ilé tí wọ́n kọ́ fún ẹ yẹn, ìgbé ayé ìnira ni. Látara ọ̀rọ̀ tó sọ jáde ńsìn, gbogbo ìgbà tó ń lò nù ilé tí wọ́n gbogbo ayé dáwọ́ ẹ̀ fún ẹ yẹn, tó gbé ń bẹ̀ yẹn, ìgbé ayé ìnira ni. Torí pé o sọ wípé ìgbé ayé tí ìyàwó rẹ̀ ó máa gbé nísìn yóò tún rọrùn ju ìgbà tó wà nínú ilé tí wọ́n kọ́ fún ẹ lọ. Ẹ̀yin èèyàn, ẹja fi sáàrin, ẹja kíyèsí o. Ìgbé ayé tí ìyàwó máa gbé nílé tenant, ó rọrùn, ó máa rọrùn fún ju ìgbé ayé tó ń gbé ìyàwó landlord lọ. Ọ̀rọ̀ wà láàrin yẹn o. Kí ló ní Muyideen lára nínú ilé tí wọ́n kọ́ fún? Kí ló ní lára nínú ilé tí wọ́n kọ́ fún? Nǹkan kan wà láàrin wọn. Ẹjọ́ ẹ̀yin ẹ̀yẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Kí ni ń bẹ láàrin Àgbàlá Gabriel àti ìyàwó Muyideen? Gẹ́gẹ́ bí Muyideen náà ṣe sọ́njọ́ kìíní àná pé Àgbàlá Gabriel ń bá ìyàwó òun sùn, àti ẹ̀gbọ́n yìí mọ́, ṣùgbọ́n kí ló ń lé Muyideen sánú léhùn? Ó yẹ ká mọ̀ tó fà á. Kí ló fà á? According to àwọn ọ̀rọ̀ tá a gbọ́ tí Muyideen àti ìyàwó ẹ̀, tí Muyideen sọ lójú gbogbo ayé lọ́jọ́ náà wípé ìyàwó òun máa ń report òun fún Àgbàlá Gabriel, ìyàwó òun, Àgbàlá Gabriel jẹ́ kó ní freedom.
Ìyàwó dẹ̀ jẹ́ kó yé mú yé gbogbo wa pé Àgbàlá Gabriel sọ jáde fún wa pé ìyàwó sọ pé Muyideen a máa ta tẹ́tẹ́, Muyideen a máa lọ mu nǹkan, Muyideen a máa lọ ta bàbá Ìjẹ̀bú nígbà náà lọ́hùn. Bọ̀tígbà tó ti di mùsùlùmí yìí, mo jẹ́rìí pé Muyideen wọn ò ní jẹ́ kó ta tẹ́tẹ́ mọ́. Nítorí ọ̀rọ̀ pamọ́ sáàrin yẹn gan o. Ọ̀rọ̀ pamọ́ sáàrin yẹn gan. Ẹ jẹ́ agbọ́rọ̀ yìí síwájú. Lágbára.
Ìyàwó mi bá bá mi ayé tí wọ́n máa gbé Ayé tó rọrùn.
Ẹ má sọ báyìí. Alàgbà, ẹ má sọ báyìí. Kí ni ìdí mo fi ní ẹ má sọ báyìí? Pé odidi ilé ẹ̀rọ wà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni yàrá kan sọ wà rọrùn ju odidi three bedroom flat àbí? Àbẹ́ ilé ẹ̀rọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀,
Tí gbogbo ẹbí ṣe wà bẹ́ẹ̀.
Two bedroom flat.
Two bedroom ni.
Bẹ́ẹ̀.
Báwo ni yàrá kan ṣe lè rọrùn? Kí ló fà sí yàrá kan fi rọrùn ju two bedroom flat tí wọ́n tẹ́lẹ̀ kọ̀ fún yín Chelsea for new everything?
Ẹ ṣe, mo dúpẹ́. Ìdí ẹ̀ tí yàrá kan tí
Question tí ẹni tó interview tó béèrè yìí, script ni, script ni, àjọmọ̀ ni. According to bí mi ṣe rò ó, àjọmọ̀ ni. Mi níbẹ̀ ni o. According to bó ṣe jókòó sí ọkàn ti tèmi o, ó jọ bí àjọmọ̀ láàrin yín. Ẹ continue, àwa náà ń gbọ́.
Tó fi rọrùn fún mi ju two bedroom flat tí mo gbé ní Àgbàlá Gabriel, tó fi tí yàrá kan tí mo gbé fi rọrùn ju two bedroom flat yẹn lọ, wípé alákọ̀ọ́kọ́, kò sí mọ́sùmọ́tọ̀, freedom wà fún mi.
Ṣé ẹ ti gbọ́ báyìí?
Kódà ìfẹ́ wà nínú ilé tí mo gbé yẹn gan, débi wípé kò sí tó kan bó ṣe jẹ́ face me and face me tó, kò sí tó kan yà.
Now you are talking. Freedom ò sí fún ẹ níbẹ̀ yẹn, kò wá sí másùmọ́tọ̀. Àgbàlá Gabriel ń ṣọ́ ẹ lọ́wọ́, ó ń ṣọ́ ẹ lẹ́sẹ̀. Àgbàlá Gabriel ń ṣọ́ ẹ lọ́wọ́, ó ń ṣọ́ ẹ lẹ́sẹ̀, ó ní freedom. But ibi tó ń gbé nísìnyí, bó ṣe jẹ́ face me and face you tó ní freedom, o lè jáde nígbà tó bá wùn ẹ́, o lè wọlé nígbà tó bá wùn ẹ́. Ìyàwó, ṣó ń gbọ́ o? Ìyàwó, ṣó ń gbọ́ o? Continue.
Láti pẹ̀lú yàrá àtọ̀dọ̀ tèmi, everybody live life conveniently.
Freedom dẹ̀ ṣe pàtàkì.
Chairman, àbí bí mo ṣe lè sọ bí ẹyẹ ṣe pọ̀ lójú ọ̀run tó abẹ́kọ̀, gbogbo ẹyẹ wọ́n ń fẹ́ lákiri lójú ọ̀run débi pé wọ́n fa bá kúra wọn.
Sọ́dọ̀ kan.
Ìgbà tẹ́ fẹ́ sọ fún wa nípa ẹ wà complete ẹ wà complete.
Ṣe gbọ́ báyìí? Ṣe gbọ́? Ẹyẹ pọ̀ lójú ọ̀run, wọn ò fapá gúnra wọn. Tí Muyideen báyìí wà ní Àgbàlá Gabriel vicinity, ẹyẹ ó máa fapá gúnra wọn, kò lè bára wọn mu, ẹyẹ ó máa fapá gúnra wọn. Muyideen ó ti make up mind ẹ gan. Ẹyẹ ó máa fapá gúnra wọn. Tẹ́yẹ bá dẹ̀ fapá gúnra wọn, ẹyẹ ó máa tù yẹ́yẹ́. Tẹ́yẹ bá dẹ̀ ń tù yẹ́yẹ́, yóò máa jẹ́yẹ bọ́lá tókè. Bọ́tí ń sè Muyideen ti wà nílé táyé apá ẹyẹ ò ní fapá gúnra wọn, ẹyẹ ò dé fapá gúnra wọn bí tí Muyideen wà nísìn. Odidi ìràwọ̀ ńlá ni nílẹ̀ Yorùbá, ìràwọ̀ ńlá ni irú ẹni bẹ́ẹ̀, wọn àní jẹ́ kí ìràwọ̀ ẹ̀ kó jáde. Allahu Akbar. Ó ti yé wa o, ó ṣẹ̀ṣẹ̀ yé wa ni.
Wá kó wá bá mi.
Wá bá yín. So ajá sí pé gbogbo ayé náà ló ń gbọ́ yín báyìí nísìnyí.
Yes.
So àwọn tí ó wà fi ránṣẹ́ sí àwọn ìjẹ́ tí ẹ ti ìyàwó yín yàtọ̀ fún ọjọ́ tí ẹ kúrò ní Àgbàlá Gabriel tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n bá yín dá sí ibi tẹ́ dúró mẹ́tẹ̀lẹ́ dúró. Ìjẹ́ tí ẹ ti fi ọjọ́ kan ìyàwó yín pé wọ́n wá bá mi ibi báyìí wá, kí ló ṣẹlẹ̀ láàyè?
Ẹ ṣe, mo dúpẹ́. Ìdí ẹ̀ tí mi ò fi gbé nọ́mbà ìyàwó mi mọ́, torí mo ti pè é láìmọye ìgbà kó wá bá mi, wá kó bá mi ní yàrá tí mo gbé, yàrá kan nílò lọ, ṣùgbọ́n ìfọ̀kànbalẹ̀ wà bẹ́ẹ̀.
Ìwọ ìyàwó, ọkọ rẹ pè ẹ́ ipe kó máa bọ̀ wá fi yàrá kan tó ń gbé, ó ló ń sọ jáde yìí náà. Wáyé tó gbé aago ẹ̀, ṣó ò fẹ́ mọ́ ni? Ṣó ò fẹ́ mọ́ ni? Ah, ẹ ti ṣèyàwó, Àgbàlá Gabriel ti yọ̀ǹda yín, èyí ẹ̀dẹ̀ ti gba yàrá kan ibi tá ẹyẹ òfin ní fi apá kara wọn. Wáyé tó o máa tẹ̀lé lọ, tó tún wá ń pè ẹ́ láti jọ yẹn, tó tún wá dáhùn? Ìyàwó ní láti sọ̀rọ̀ sílẹ̀ yìí o. Kí ló dé? Kí ló fà á? Má kó tiẹ̀ bá Àgbàlá Gabriel náà. Ó dá mi lójú pé tó o bá ti kúrò níbẹ̀ yẹn, tó o bá ti lọ kó bá ìyẹn kúrò mẹ́nu ọ̀rọ̀ lélùkù tá tún mẹ́nu tá tún lọ sí human right fún. Wáyé tó takú síbẹ̀? Ọkọ rẹ sọ pé kó o máa bọ̀, bóun ò kọ́ ẹ. Ẹyẹ yẹn jọ, mo lè má support pẹ̀lú nǹkan tí mo ń sọ yìí o. Wáyé tí ìyàwó takú síbẹ̀ tí ò lọ bá Muyideen? Wáyé? Wọ́n ti lọ ṣe, wọ́n ṣe court wedding now. Wáyé tó takú síbẹ̀ tí ò lọ bá Muyideen?
Muyideen kò gbé abẹ́ gádà mọ́ nísìn. Muyideen kò sórí àlàpà mọ́ nísìn. Muyideen ti ní yàrá kan tó dẹ̀ ní gbogbo nǹkan ìlú obìnrin ti wà ń bẹ̀. Wáyé tó takú sàgbàlá Gabriel? Ṣé bí kóòtù ẹ̀dín lẹ́ṣẹ̀? Ìwọ gangan ló ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá Àgbàlá Gabriel báyìí. Wá kó ń bẹ́ẹ̀, wá lọ bọ́kọ ẹ, ẹyẹ dúdú máa bẹ láàrin yín. Ok, ọkọ tí wọ́n kọ́lé fún nísìn, ọkọ tí wọ́n kọ́lé fún, ọkọ tí kò ń lé, olówó ògbé bẹ̀ mọ́, ìwọ ìtakú síbẹ̀. Wọn àlẹ́ yín jáde lé, ọkọ ti decide nínú ẹ̀mí ara ẹ̀ bóun ò gbé bẹ̀ mọ́ sẹ́. Wọ́n dẹ̀ lọ kóba níbi tó bá wà. Báwo bẹ́ẹ̀ mi ṣe rò lọ́dọ̀ tètè, bó ṣe yẹ kó rí lọ́dọ̀ tèmi nìyẹn o. Ìyẹn lè má tẹ̀lé opinion mi lórí eléyìí o. Àmọ́ Islamically, number one, Muyideen, point of correction, you are a Muslim, ìyàwó ẹ̀ Christian ni. Ẹni tó pè níyàwó ẹ̀ yìí Christian ni. Ǹjẹ́ o ti bi ìyàwó rẹ pé ṣé yóò bẹ̀ ṣẹ̀sìn ẹ? Ọ̀rọ̀ wà lábẹ́ gan o. Torí òun pariwo kíyàwó mi máa bọ̀, kíyàwó mi máa bọ̀, kíyàwó mi máa bọ̀. Ìwọ ti di mùsùlùmí. Ǹjẹ́ ìyàwó yìí ti agree pé òun ò bọ̀ ṣe Islam? Ìyàwó Christian ni. Ìjà tó yẹ kó tiẹ̀ kọ́kọ́ já gẹ́gẹ́ bí mùsùlùmí tó dà, gbogbo ọ̀nà ló gbúdọ̀ kọ́kọ́ wá. Ṣé bó láwọn ẹbí èmi ti di mùsùlùmí o, sọ́mọ yóò bá mi ṣe Islam? Sọ́mọ yìí ti agree pé òun ò bẹ̀ ṣẹ̀sìn ẹ? Àbí yóò máa lọ chọ́ọ̀chì, ìwọ máa lọ mọ́ṣáláṣí? Ìjà tẹ́mi rò pé kó tó yẹ kó tiẹ̀ kọ́kọ́ já nìyẹn. Ìjà tẹ́mi rò tó yẹ kó kọ́kọ́ já nìyẹn. Court wedding lẹ́lọ nísìn lẹ́lọ ṣe yìí. Court wedding lẹ́lọ ṣe yìí. Ẹ kọ́kọ́ yanjú ọ̀rọ̀ ẹ̀sìn tí ń bẹ láàrin yín náà. Èmi ti di mùsùlùmí o, wàá bá mi máa ṣẹ̀sìn mi ní, àbí wàá máa tilé mi tíyàwó bá tiẹ̀ wá kó wá bẹ́ẹ̀? Ṣé ìyàwó máa tilé rẹ lọ sí Àgbàlá Gabriel church ni? Torí mẹ́mbà Àgbàlá Gabriel ni. Àwọn àtàdé jáfa àdé lajúlẹ̀. Ah, Muyideen, eré yẹn ni o kọ́kọ́ lọ sáná. Ìmọ̀ràn ni o, o lè dánú, o lè má tẹ̀lé o. Kọ́kọ́ sá eré yẹn. Ṣé ìyàwó rẹ tó ń pè ní ìyàwó mi, kí àwọn máa bọ̀ nlé, kí àwọn máa bọ̀ nlé, kí àwọn máa bọ̀ nlé, ìyàwó ìmọ̀ nídìí ẹ máa bọ̀ nlé, yàrá kan ni mò ń gbé. Ìwọ ti di mùsùlùmí, òun wà nípò kírísítẹ́nì náà. Eré yẹn ni ò bá kọ́kọ́ lọ sáà. Yá máa gbọ́ lọ o, yá máa gbọ́ lọ, tó rọrọ̀ pọ́n bẹ́ẹ̀ o.
Pẹ̀lú gbogbo bí mo ṣe bẹ̀ẹ́ tí mo bá sọ̀rọ̀ tó gbà náà lọ, èsì tó ń fún mi ní wípé òun ò lè fi Àgbàlá Gabriel jẹ́.
Ṣẹ́gbọ́ èsì tó ń fún ẹ ní pé òun ò lè fi Àgbàlá Gabriel lẹ̀. Òun pé ìyàwó rẹ ní mẹ́sàn-án mẹ́wàá, òun bẹ́ẹ̀, òun sọ fún ẹ pé òun ò lè fi Àgbàlá Gabriel lẹ̀. Ìwọ́n dẹ̀ ń takú sí ojókòó sí human rights, òun pariwo kó máa bọ̀ ńlé. Ìyá dẹ̀ ti fún ẹ ní sọ pé òun ò lè fi Àgbàlá Gabriel lẹ̀. Ẹ tó lóun ò lè fi Àgbàlá Gabriel lẹ̀, kò lè bẹ́ẹ̀ ṣe sí ẹ nìyẹn. Kò lè bẹ́ẹ̀ ṣe sí ẹ. Àwọn sàkọlà sọ sí ẹlẹ́nu nísìnyí, wọn náà ló sọ jáde pé tí ìyàwó rẹ sọ nìyẹn, bóun ò lè fi Àgbàlá Gabriel lẹ̀. Kí ni tùmọ̀ tẹ́ ẹ bá lè ò lè fi Àgbàlá Gabriel lẹ̀? Ẹjọ́ èèyàn onílàkà èèyàn, ẹ bá mi comment. Comment èèyàn méjì àbí mẹ́ta, ẹ bá mi comment. Ìyàwó lòun ò lè fi Àgbàlá Gabriel lẹ̀, kí ni túmọ̀ ẹ̀? Ó lóun pé ìyàwó rẹ kò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Nítorí kọ́ sọ fún wa ni pé òun pé ìyàwó rẹ kò gbágo. Later ó sọ pé o tún pè é, ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó lóun ò lè fàgbàlá Gabriel lẹ̀. Ọ̀rọ̀ ẹ ti di méjì láàrin yẹn. Òun pé kò gbágo, later wọ́n yóò padà wá gbágo tó rojọ́ yẹ wá ń ṣe pé ó lóun ò lè fàgbàlá Gabriel lẹ̀. Òun ló sọ bẹ́ẹ̀ fún ẹ. Èyàn lóun ò lè fàgbàlá Gabriel lẹ̀, ẹjọ́ kí ni túmọ̀ ẹ̀? Ah. Lè practice Islam nìyẹn náà, kò lè ṣe Islam pẹ̀lú ẹ. Ẹ̀rẹ̀ má gbàgbé, Ànábì sọ pé a máa fẹ́ yàwó torí ẹ̀sìn. You are not a Christian anymore, now you are a Muslim. Èyí tó kù tẹ́ ṣe láàrin ara yín ni pé court wedding lẹ́ṣẹ̀, bó o lẹ́sẹ̀ yanjú yẹn láàrin ara yín.
Wá gbá kóòtù lọ. Wọ́n ti ìyàwó ẹ ti sọ fún ẹ pé òun ò lè gbé pẹ̀lú ẹ, òun ò lè sọ́ọ́dí, olóhùn ò lè fàgbàlá Gabriel, ìtumọ̀ ẹ̀ náà pé kò lè gbé pẹ̀lú ẹ. Wá gbá kóòtù lọ, ẹ lọ túra yín ká. Àwọn èyí ṣe àìdàgbéyàwó irú o, àmọ́ bó ṣe yẹ kó rí nìyẹn. A máa sinmi. Àgbàlá Gabriel ìyàwó mi lẹ́ o, Àgbàlá Gabriel ìyàwó mi máa bọ̀, àǹtí a máa sinmi yẹn. Orúkọ Àgbàlá Gabriel yà kó mbẹ́. Tá a bá yanjú yìí tán, tí yẹ kó mbẹ́, tí kálukú ti lọ, ìjọba wa sọ tó bá ṣe lórí ilé fún yín. Ah. Because bí ilé yẹn ṣe wà yẹn, ilé tọkọ ságbàlá Gabriel wà àtìyàwó ẹ̀jọ́ níní lórí ẹ ti lọ́jọ́ tọwọ́ bọ̀ mí lọ́dọ̀ ìjọba ní for better for worse ni ẹjọ́ níní. Ẹ mọ̀ yanjú yìí o. Ah. Ẹjọ́ nílé ni, ẹjọ́ lọ tọwọ́ bọ̀ mí lọ́dọ̀ ìjọba. Ah. Àbó wa lọ sí human rights wa ń pariwo ìyàwó ìmọ̀ bọ̀ ńlé o. Àbó ti wá bàbá human rights wa tẹ́ ń ṣe interview fún, ẹ̀gbọ́n tó sọ fún yín ni nígbà tẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ pé sọ gbìyànjú láti báyàwó ẹ̀ sọ̀rọ̀ lórí àwọn olóòlè Àgbàlá Gabriel lílẹ̀. Advice ẹ̀ bá fún ni pé ó yá gba kóòtù lọ. Continue.
Ìdí ẹ̀mí òfin pé nọ́mbà rẹ̀ má ti òfin pé nìyẹn. Kò ní
Torí bẹ́ẹ̀ ti pè wọ́n rí kó tó pé àjọ Oríyọmí pè yín pọ̀.
Yes.
Ẹ sọ pé kí ìyàwó yóò máa bọ̀.
Mo wà lórí program Emergency Stars, mo ń ṣe program lọ́wọ́, mo wà lórí live program. Mo wà lórí, má tó disturb mi mọ́ o.
Six pé wọ́n máa ní Àgbàlá Gabriel. So torí ìyẹn ló jẹ́ kí ẹ lè.
Yóò jẹ́ kí mi ò pè nọ́mbà rẹ̀.
Ẹ wá ṣe torí ẹ̀ náà wá bá ìgbé gbogbo ayọ́ gbọ́ pé ẹ ti máa sọ̀rọ̀ pé kó máa
Bá sọ̀rọ̀ kò tí ì dá mi lóhùn, mo tó ń bá àkókò yìí.
Ó ti dá ẹ lóhùn, ó ti dá ẹ lóhùn. Hello, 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 má padà sẹ́yìn ẹ. Oh my goodness, a ní mo wà lórí live program, mo wà lórí live program. Hello.
Hello, salaam alaikum.
A ní mo alif salam, mo ń ṣe program lọ́wọ́, mo wà lórí live.
Ẹ mú lọ́jà sí program.
Oh, mi ò sọ pé k'anybody dá sí program for now. Mi ní k'anybody dá sí. Ṣé mo ní kéèyàn dá sí program tó ló fẹ́ dá sí program? Ṣé àbí mo sọ mọ́ náà rọ̀ pé àwọn yóò dá sí? Tara tó bá tó pé n bá block number ẹ̀ ni. Ẹ sà, ó ti dá yín lóhùn, ó ti dá yín lóhùn. Àbí èèyàn ti sọ wípé òun ò lè fi Àgbàlá Gabriel lẹ̀. Ẹjọ́ sẹ́ kò ti dáhùn? Ó ti dáhùn náà, ó ti dáhùn. Ah.
Ibi tí téèyàn bá ń gbé ní ìṣúra èèyàn máa ń wà.
My dear brother, ìṣúra rẹ sọ pé òun ò wábi tó ń gbé, pé òun ò lè fàgbàlá Gabriel lẹ̀. Kí ló ń dára rẹ láàmú fún? Ah, ìṣúra rẹ sọ pé òun ò fà wá ibi tí a bá ń gbé ní ìṣúra yẹn ń gbé. Ìṣúra rẹ sọ pé òun ò kó lágbàlá Gabriel, ìwọ ní kí ìṣúra rẹ máa bọ̀. Àṣà ní fokùn wọ́ ìṣúra rẹ. Ah, ó sún mi pẹ̀lú ọ̀rọ̀ ìṣúra o. Continue.
So ẹ ṣe so n tẹ́ fẹ́ sáàfin kókó ẹ̀jẹ̀ sáré lọ àkókò yẹn fún yín. Kókó tẹ́ fi wá nígbà yẹn pé ẹ fẹ́ yẹ kí ara yọ gbọ́ yín pé ìyàwó yìí ẹ ti gbé láì máa yẹ ìgbà táyà ẹ̀dá ọ̀sìn nàmbà bẹ́ẹ̀ kó máa bọ̀ kó wá bá yín. So ẹ jẹ́ pé wáyé pé ibi tẹ́ ń gbé ní ìsìn ibi ẹ ti ń gbé bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé Alájọ Oríyọmí Hamzat wọ́n pè yín papọ̀ fún resolution.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Ẹ lè jẹ́ kó tó yẹ wáyé pé ìjọ yẹn gẹ́gẹ́ náà.
Ah, ah, no, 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 ẹ má ṣàbòsí. Ẹni tó interview yẹn, ẹ má ṣàbòsí, ẹ má ṣàbòsí. Mi ò pè é lálábòsí o, ẹ má ṣàbòsí. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́n tí ẹni yìí sọ pẹ̀lú Muyideen láàrin yìí. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Sọ̀rọ̀ kò tí ì dá mi lóhùn, mo tó ń bá àkókò yìí sọ láti tó ti wá tẹ̀ mọ́ létí pé kókó wá bá mi o.
Oh my God, ah, mo wà lórí program, mo ń ṣe live lọ́wọ́, mo ń ṣe live lọ́wọ́.
Ní ìṣúra
Mr. Ìṣúra, ní sùúrù. Ẹ máa gbọ́, ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́.
So ẹ ṣe.
Ẹ máa gbọ́ o.
Ẹ fẹ́ sáàfin kókó ẹ̀jẹ̀ sáré lọ àkókò yẹn fún yín. Kókó tẹ́ fi wá nígbà yẹn pé ẹ fẹ́ yẹ kí ara yọ gbọ́ yín pé ìyàwó yìí ẹ ti gbé láì máa yẹ ìgbà táyà ẹ̀dá ọ̀sìn nàmbà bẹ́ẹ̀ kó máa bọ̀ kó wá bá yín. So ẹ jẹ́ pé wáyé pé ibi tẹ́ ń gbé.
Nígbà tó pè láì mọye ìgbà pé kó wá bá, kí ni àwọn ẹ̀fọ́ lé sí? Ó lóun lè fi Àgbàlá Gabriel, òun ò lè fi Àgbàlá Gabriel nílẹ̀. Point one.
Ní ìsìn ibi ẹ ti ń gbé bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé Alájọ Oríyọmí Hamzat wọ́n pè yín papọ̀ fún resolution.
Arákùnrin sọ pé ó ti ń gbé bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ síwájú kí Alhaji Oríyọmí Hamzat kí wọ́n tó pe àwọn lọ fún settlement láàrin wọn àti Àgbàlá Gabriel. Tó o bá sọ bẹ́ẹ̀ fún wa nísìn, dájúdájú ó parọ́ nu. Torí njọ́ tá àkọ́kọ́ rí ọ, inú ọjà Bódìjà láti rí ẹ, inú ọjà Bódìjà láti rí ẹ tó gbégbá lórí, tó dẹ̀ ń sọ gbé ẹni pé Àgbàlá Gabriel gbalé lọ́wọ́ rẹ, ó tún gbẹ̀yàwó rẹ, ó ṣe gbá. Láfítà gbà yẹn ní ọ̀rọ̀ voice tí ń bẹ lọ́wọ́ wa tó ń sọ fún Mr. Kẹ́hìndé wípé o fẹ́ gbalé, ò nílé, ò ní ṣọ́ọ̀bù kan dá lóko wò. Kó wá sọ fún wa sí pé òun ti ń gbé bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ó dẹ̀ tún sọnù táfíù tá à ń bá lọ yìí pé wọ́n ṣẹ̀ gbalé kan fún ọ, yàrá kan, lẹ́yìn ìgbà tó lọ sọ́dọ̀, tó lọ síbẹ̀ tán, tíyàwó rẹ̀ sọ wípé òun rò pábẹ́ gádà ni wàá lọ máa gbé, láláì mọ̀ pé tòkan ti wà ńlẹ̀ fún ọ káwọn ẹni Ọlọ́run kan kí wọ́n tó gbalé fún ọ. Ẹ̀yin èèyàn, ẹ kíyèsí àárín o, ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọlọ́gbọ́n onílàkà èèyàn, ẹ tú àárín yẹn wò.
Ẹ̀yẹ tó yẹ wáyé pé ìjọ yẹn gẹ́gẹ́ náà ìyàwó yẹn sílẹ̀ fún òun ní fani lọ látàtà ẹ̀ ṣe court marriage, àbí? Ǹjẹ́ court marriage yìí
Àbòsí ò dá o, Ọlọ́run fún àbòsí o.
Torí pé òun wí pé tó bá lẹ́sẹ̀ lẹ́kọ̀ọ́ yẹ kí ìyàwó yẹn sọ pé òun ò lè tẹ̀lé yín nínú àsọtẹ́ sọ pé ẹ̀mí yóò ṣe fún yín ibi ibẹ̀ yẹn. So pé nígbà tí ẹ ti bá ìyàwó yín sọ̀rọ̀ ibi kó máa bọ̀ tó sọ pé òun ò lè tẹ̀lé yín lọ, ṣé ìyàwó yẹn sì gbà yín pé ọkọ ní àbí ẹ bá lọ ṣe ìgbéyàwó tí ìgbéyàwó olóòkà alárédè? So ǹjẹ́ ìyàwó yẹn gbàgbé pé ọkọ
Ẹ ti ẹ̀jọ́ dáhùn ẹ̀yọ̀ kan.
Ṣe mo dúpẹ́. Ṣe rí mi mọ irú ọkàn ìyàwó mi tí ò jẹ́ kó tẹ̀lé mi níjọ́ tí mo kúrò ní Àgbàlá Gabriel, torí ibi tẹ́yà bá ń gbé ní ìṣúra èèyàn gbọ́dọ̀.
Mr. Ìṣúra, ní sùúrù jàre. Mr. Ìṣúra, o ò mọkàn ìyàwó rẹ tí ò jẹ́ kó tẹ̀lé ẹ. O ò mọkàn ìyàwó rẹ tí ò jẹ́ kó tẹ̀lé ẹ níjọ́ tó kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel. Ó dẹ̀ sọ fún wa nísìsiyìí pé ìyàwó rẹ sọ pé òun ò lè padà sínú abẹ́ gádà. Ọkàn wo ló tó fẹ́ mọ̀? Ah. Àbí etí mi ń gbọ́dọ̀ bù ni? O ò mọkàn ìyàwó rẹ tí ò jẹ́ kó kúrò, tí ò jẹ́ kó tẹ̀lé ẹ níjọ́ tó fẹ́ kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel. Wọ́n náà dẹ̀ ló tún sọ fún wa pé ìyàwó rẹ sọ pé òun ò lè tẹ̀lé ẹ torí wípé òun ò fẹ́ padà sẹ́sọ̀ ẹsẹ̀ àárọ̀. Ah. Ìyàwó rẹ sọ pé òun ò lè padà sẹ́sẹ̀ àárọ̀. Àwọn obìnrin wo ni ó wà ní two bedroom flat tí ó sọ pé òun fẹ́ lọ máa sun ilé àlàpà, tó ní gbogbo ìgbà tó wọ́n mú ẹ wá sọ́dọ̀ Àgbàlá Gabriel yẹn, a gbọ́ nínú ọ̀rọ̀ ẹ pé bóyá o tiẹ̀ ti ní yàrá kan tó ń gbé? I don't understand o, mi mọ̀ o. Ah, continue.
Èmi ò dẹ̀ rí kókó ẹ̀ṣẹ̀ kankan tí mo ṣe ìyàwó mi o. Ó dẹ̀ wá fi dá ìyàwó mi lójú báyìí pé àwọn obìnrin wà tí wọ́n ń rọ̀gbà yí mi ká o. Àmọ́
Wow, bravo. Ìyàwó Muyideen, títà ló kọ ẹ̀ náà. Kí lórúkọ ìyàwó Muyideen? Tó bá mọ ẹ̀dá kẹ́ bá mi kọ́, ẹ bá mi kọ́. Àwọn obìnrin ń rọ̀gbà ká ọkọ rẹ̀. Àwọn obìnrin ń rọ̀gbà ká ọkọ rẹ̀, tètè kú ń bẹ́ẹ̀. Ha ha. Obìnrin má pọ̀ ń ta fa. Obìnrin ń rọ̀gbà ká ọkọ rẹ̀, ó jẹ́ tètè máa lọ. Ha, ẹ jẹ́ ká rẹ̀ wà kó wálé. Ìbùkún, ẹ jẹ́ ká rẹ̀ wà kó wálé. Àwọn obìnrin ń rọ̀gbà ká ọkọ ẹ o. Dákun o, báwo oúnjẹ àárọ̀ ẹ̀ fọlọ́ngbò jẹ o, tó lè bí ń pológbò o. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ṣé sọ́rí ìwé ìdí má bínú wẹ́ ní sọ pé kò rí bẹ́ẹ̀ o. Ṣé ẹnu ọgbà tí lédè tí a rí ṣọ́ọ̀pù náà ní gbogbo àwọn obìnrin tí wọ́n ti ń nàgà yìí, àbí lẹ́nu ọgbà tó kúrò ń bẹ̀, àbí lẹ́nu ọgbà tó kúrò ń bẹ̀ tó padà síbí yìí nísìn làwọn obìnrin dé? Tó bá rí bẹ́ẹ̀, ah, ìkà lóbìnrin, ìkà lẹ́yìn obìnrin. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ní yìí ṣèyàwó alárédè, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ní yìí ṣèyàwó alárédè, ìyàwó olórùka, ìyàwó olórùka, ẹ̀ẹ́dẹ̀ tó ń rọ̀gbà ká. Wàláì, ìbùkún ó ní ọ̀tá tó pọ̀ gan. Wàláì, fíìmù yìí fọ́nì gan, ó yẹ ká gbé lọ Netflix ni. Wàláì, ha, tó bá ń gbọ́ wípé ìyàwó tẹ́nìkan kọ sílẹ̀ tó lọ bó sílẹ̀ nìkan tó ń dọ̀bálẹ̀ fún, ìwọ ń fi Muyideen ṣakọ́nísìn. Àwọn obìnrin náà rọ̀gbà ká Muyideen yìí á tó yẹ. Continue jàre.
Nígbà tí ìyàwó mi ọ̀gá ti lè sọ fún mi wípé òun fẹ́ mi mọ́, mi láǹfààní àti lè kọnu sí obìnrin mi, mo fẹ́ fẹ́ yàwó mi. Àmọ́ bó pẹ́ bóyá n ta bá fi ilẹ̀.
Lewúrẹ́ gbé, confirm.
Tíyàwó mi ọ̀gá tètè kó wá bá mi lásìkò tí mo pè sákèsì báyìí, tí ọ̀gá tètè kó wá bá mi nílé tí mo gbé báyìí, tí mo gbé báyìí, tí ọ̀gá tètè kó wá bá mi. Tí ṣé kò bá lẹ́yìn ọ̀fà ń fà èmi ò pé mo wí tó.
Mr. Muyideen, Ṣe rí nǹkan tẹ́ ẹ sọ tán nísìnyí, kò lè fẹ́ sọ̀rọ̀ lé lórí
Yes, sir.
My God.
gẹ́gẹ́ bí òfin. Now, ẹ̀jẹ̀ bóyá wáyé pé àwọn obìnrin yín rọ̀gbà yín ká.
Yes. Wọ́n rọ̀ bí àdàbà.
There is what you call bigamy in law. So ẹ mọ̀ pé offence ẹ fẹ́ commit yẹn, ẹ tó bá ti lọ sí registry, so tí wọ́n jẹ́ àfàmù marriage wọn bẹ̀, so ti jẹ́ certify rẹ̀, tó ń gba certificate, ọkùnrin yẹn kò ní ẹ̀tọ́ láti fẹ́ obìnrin míì, ìyàwó yẹn ló lẹ́tọ̀ọ́ láti fẹ́ ọkùnrin míì.
So now, nígbà tí wọ́n sọ pé ẹ má jẹ́ kí obìnrin rọ̀gbà yín ká lásìkò wípé ẹbẹ̀ ìyàwó yín kí ó máa wá sí ilé níbi tẹ́ wà ọ́, kí ìyàwó yín file divorce wáyé pé ẹ̀mí máa ṣe yín kò tẹ́ lọ́rùn mọ́, àjọṣepọ̀ yín kò wá ní tẹ́ lọ́rùn mọ́, tó yẹ pé tí ó bá yẹ pé ibi tí wọ́n wà yẹn ní Àgbàlá Gabriel lọ́sẹ̀ mọ́ gbé, bóyá ká file divorce wípé àwọn ọ̀dọ́ àǹfààní àti fẹ́ ẹlòmíì.
Ẹ̀yin méjèèjì ni ẹ máa jọ lọ file divorce láàrin ara yín. Muyideen gba kóòtù lọ. Kí lórúkọ ìyàwó? Ìbùkún Olúwa, ìwọ ló lè fi ọgbà Àgbàlá Gabriel lẹ̀. Muyideen ti di mùsùlùmí tiwa. Á dá kẹjọ jọ lọ file divorce. Ẹ sinmi ariwo orí social media yìí. Ẹjẹ àrí ti gbọ́rọ̀. Ẹ lọ file divorce láàrin ara yín. Ẹjẹ àrí ti gbọ́rọ̀. Ok, human rights Kọ́lá Olótù lágbọ́njọ́ ní àmọ́ ibi tó land sí. Àtúgbọ́ human rights tìyàwó nìsín. Bóyá next human rights tá a bá máa gbọ́ nìsín, bóyá ti lé ní. Ẹ gba kóòtù lọ, ẹjẹ àwọn àrí sinmi bíjàre. Ẹ gba kóòtù lọ, ẹ̀yin méjèèjì, ẹ lọ túra yín ká. Kò ẹ jẹ́ káwọn ẹ jẹ́ ká tiẹ̀ tún rí story tuntun mi mú wá lórí social media. Ẹ gba kóòtù lọ, ẹ fi ẹjọ́ ẹyẹ ń jẹ́ yẹyẹ, ẹyẹ ń fò yẹyẹ, ẹyẹ ń ṣègbè, ẹyẹ ń ṣàwò yẹn, ẹ lọ túra yín ká. Muyideen ò lè padà ságbàlá Gabriel mọ́. Ìwọ ló lè jáde kó lágbàlá Gabriel. Kí láwọn bẹ ṣe? Tá máa jókòó, á máa rojọ́ lójoojúmọ́ ni. Kóòtù ló lè yanjú ẹ̀ jàre. Ẹ gba kóòtù lọ, ẹ fi gbogbo ẹjọ́ tẹ̀rù yìí lẹ̀. Ẹ gba kóòtù lọ jàre. Ẹjọ́ ara ẹjọ́ àrí ti sinmi. Ìyàwó tó ń pè níyàwó rẹ̀, tó ń pè níyàwó rẹ̀, tó lóun ò lè fi Àgbàlá Gabriel lẹ̀. Ìwọ ti ń kírun, òun ò bẹ́ẹ̀ kírun. So tí màbá yóò gbà pé òun kírun àbọ̀ òun ò ní kírun. Báwa ṣe lè sọ ọmọ lélẹ́yìí o, jágbọ́ síwájú díẹ̀.
Ẹ̀yin ò lè láǹfààní àti fẹ́ ẹlòmíì àyàfi ẹ bá tó lọ sí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ ṣe kí ni?
Tó tún yín ká.
Tó ṣe ntí èmi lérò pé ó yẹ kí ẹ sọ nìyẹn pé tí ó bá kọ̀, tí ó bá wá, ẹ gba ilé ẹjọ́ lọ béèrè fún ìtúsílẹ̀ fún ẹ̀tọ́ yín.
Àbí?
So ẹ̀yin ẹ̀ ní lásìkò yìí o, tó ṣe so ẹ lè ṣe.
Gbogbo ẹ̀yin tẹ́, sorry jàre brother mi, gbogbo ẹ̀yin tẹ́ ń rọ̀gbà ká Muyideen ni o, ẹ má ti Muyideen sẹ́wọ̀n o. Ó dà pé oṣù 6 ni ìjìyà ẹ̀, àbọ̀dún kan tiẹ̀ ni, I don't know. Muyideen ò ní sẹ́wọ̀n, àwa náà ò ní sẹ́wọ̀n o. Ẹ̀yin tẹ́ ń rọ kiri ká Muyideen, ẹ kájú yín lẹ o. Muyideen, ìwọ náà kájú ẹ lẹ o. Wọ́n yẹ yọ ṣe o, wọ́n yẹ yọ ṣe o.
Olóòfin wa kó bá yín ọ tí ó file divorce. So nǹkan tí èmi ní kí n fi tó yín ṣe lórí àwọn nǹkan tí ẹ sọ nìyẹn. So kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi ni Muyideen tí gbogbo ayé mọ̀ sí Muyideen Àgbàlá Gabriel.
So tí ẹ bá tún ti ní nǹkan mi tí ẹ fẹ́ bá wa sọ.
Kò sí nǹkan míì tí ó sọ ju pé ká mú ikọ̀ tó apá àwọn tuntun àwọn ká lọ, ká tún wá bẹ̀rẹ̀ another story ilé tí ilé yẹn ló máa wá dùn jù. Fíìmù eléyìí nísìnyí, part two la wà yìí. Part one ní Kọ́lá Olótù lórí 5 million, part two ní tìyàwó, part three yẹn ló máa wá dùn jù. Ọlọ́mọdé kí yẹn jẹ́ sísìn fíìmù ó ti yé. Yẹn ló máa ṣe kí ló máa dùn jù. Ìwọ ìyàwó, ìwọ náà Ìbùkún Olúwa, ìtọ́kọ rẹ ní tí Muyideen sọ nìyẹn. Ó dẹ̀ ló ti sọ pé ò lè kúrò lágbàlá Gabriel. Ẹ yé waste time ara yín, ẹ má waste time. Mi ò rò pé ó tí ì bímọ, mi ì dẹ̀ rò pé Muyideen náà tí ì bímọ. Ọlọ́run bá fi ẹn sí Muyideen tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run bá ṣe nù ẹ fi ẹn sí ẹ̀ tí wọ́n ti ń fẹ́ra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ìfẹ́ bí ejì òwúrọ̀, láti ojì òwúrọ̀ wá. Ọlọ́run bá ṣe nìyẹn o. Ẹ túra yín ká, kí kálukú máa bá tiẹ̀ lọ. Mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ o. Gbogbo ẹ̀yin tẹ́ join wa, àwọn bóyá ká tiẹ̀ gbá call ni àbí ká tiẹ̀ máa bá tiwa lọ níjàre. Ṣé a gbá call àbí ká máa lọ? Ẹ̀yìn wa, ṣé a gbá call? Ó ní di comment yín o, kí n fi nọ́mbà tẹ́ pè lẹ̀. Emergency stars, wọ́n ní a gba call. Nọ́mbà tí ẹ máa pè, 070, WhatsApp only ni o, WhatsApp only, 0701441114716, WhatsApp only, 070 1114716. Nọ́mbà tẹ́ pè nìyẹn, 070 14. Adeleye Sodiq ó ní ìfẹ́ yẹmí máa lọ́fà 4716. Jẹ́ wá pé emergency stars padà tó pè mí lẹ́ẹ̀kan. Ah, wọn làwọn ará Amẹ́ríkà tó dáwọ́ fẹ́ gbó wọn padà. Abọ́lájí Ìṣọ̀lá, mi lè sọ yẹn o, brother mi. Ó dà pé o tọ́ mà ní mo rẹ́ nìkan tó ṣe fídíò tó ló fẹ́ gbówó òun padà. Wọ́n làwa o, abatẹ̀ la talé nísìnyẹn, mélòó làwọn adáwó padà fún báyìí? Kágbàlá Gabriel náà wá sọ pé tó ilẹ̀ tó ń bá yẹ kọ́lé sí òun fẹ́ tà, owó kọ̀yọ́ wo lẹ́hún. Emergency stars àti pé ẹ o. Lórí yóò tún máa tuntun bẹ́ẹ̀ lómi ìròjọ́ nìyẹn, 07011114716. Àwọn èèyàn tó bóyá ó dàbí call ń disturb call ni. Wàhálà wà o, Ọlọ́run lọ́jọ́ ìní kó ṣàánú wa.
Ok, ilé ìdẹ́rẹ́ bàbá dẹ̀ pé nísìn, ọ̀tọ̀ ní táà ní wí, ọ̀tọ̀ ní tí ó sọ. Tó bá ti sọ tí ò sílẹ̀ báyìí, máa já ìdànù ni o. Bá ti sọ nǹkan tí ò relevant mọ́ nǹkan tá à ń ṣe lọ, máa já ìdànù ni o. Emergency stars, à ń gbọ́ yín o, à ń gbọ́ ẹ.
Now lórí.
Máa gbọ́, máa gbọ́, time and condition wà lórí ọ̀rọ̀ tá à ń sọ, ó ní kó sọ̀rọ̀ lé lórí o.
Ẹ̀hún náà ni.
Good.
So lórí ọ̀rọ̀ Muyideen.
Ok.
Yes, Nigerian constitution ó allow freedom of religion, freedom of thought. So Muyideen ní right láti change sí Muslim, Christian àbí aborisha, kò ṣẹ̀ sófin. Ìyàwó ẹ̀ náà, ó ní right láti wò ó pé mo fẹ́ ṣe Christian o, mo fẹ́ ṣe Muslim o, mo fẹ́ ṣe aborisha, mi ò tiẹ̀ fẹ́ ṣe kankan rárá. Ó ní right, ó ní right. So now.
Ṣé kí n dá ẹ lóhùn? Ṣé kí n sáré dá ẹ lóhùn lórí yẹn?
Yes, sir.
Nàìjíríà, kí ló pé?
Nigerian constitution allows for freedom of thought.
Are you a Muslim? Are you a Muslim or you are a Christian?
I'm a Muslim.
Nínú òfin Islam, kí ni Islam sọ nípa marriage?
Islam sọ many things nípa.
Nípa fífẹ́ ọkọ àtìyàwó, nípa ọ̀rọ̀ ẹ̀sìn, kí ni Islam sọ nípa ẹ̀?
Nǹkan tá ìkànnì Quran ni pé Mùsùlùmí ó lè fẹ́ Christian.
Ẹ Ẹ
Ó wà nínú Quran. Nínú Quran, ó wà nínú Quran pé Mùsùlùmí, you can marry the people of the book. Ó wà ńbẹ̀. Ó wà ńbẹ̀.
Ó wà nù Kùránì pé, farabalẹ̀, ó wà nù Kùránì pé mùsùlùmí lè fẹ́ Christian, kí mùsùlùmí máa kírun Christian, kí Christian máa lọ church, àbí?
Nǹkan tó wà nínú Quran nìyẹn.
Kùránì ti ṣé Kùránì ọ̀dọ́ títí ẹ àbí Kùránì tó lọ́sọ̀ kalẹ̀ fún Ànábì wa Muhammad?
Quran tó lọ́wọ́ sọ̀kalẹ̀ pé you can marry from the people of the book, you can marry from the people of the book. And again, àwọn sábà.
Farabalẹ̀, farabalẹ̀, mo mọ̀ ẹ́ tó mo ti mọ̀ ẹ́ tí o fẹ́ jẹ́ kí n pè é padà nù, àmọ́ mo mọ̀ ẹ́, èmi náà wá ráyè tiẹ̀ láàárọ̀ yìí. Sọ wà nù Àlùkùránì bẹ́ẹ̀ wípé mùsùlùmí yóò lọ fẹ́ Christian, mùsùlùmí yóò dẹ̀ máa ṣẹ̀sìn ẹ̀, Christian yóò dẹ̀ máa lọ church? Àwọn àfáà tí Ọlọ́run ní kí Muyideen gba Islam lọ́wọ́ wọn, tí wọ́n wẹ Muyideen padà sínú Islam, wọn àgbọ́dọ̀ gbọ́n tó ń sọ yìí. Wọn ò gbọ́ mi yé? Emergency stars, ó ti derail. Ọlọ́run lọ́jọ́ ìní abámi foríjì ẹ̀. Mi ti mọ̀ mọ́ ẹni tí mo mọ̀ mẹ́ ah Yorùbá ní yòókì mọ̀ wà lè kókó ní iṣu. Ẹni tí mo mọ̀ dáadáa, ẹ mọ̀ sọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Amẹ́ríkà ni ó mọ̀ sọ. Emergency stars, ẹ lè pè mí direct sórí 08033512189. Kọ́lọ́ lọ́jọ́ ìní kó bá mi ṣàánú ẹ̀. Ìwọ gan, ìyàtọ̀ díẹ̀ náà níbẹ̀ láàrin, ìyàtọ̀ díẹ̀. Àwọn kan dẹ̀ ti pè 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 pè. Kọ́lọ́ kó bá mi ṣàánú ẹ̀. Tó ẹ̀yin yẹn wa, ibi tọ́rọ̀ wá dé náà ni pé Muyideen, lọ wá ọ̀nà, ẹ lọ sí kóòtù. Tẹ́ bá lọ kóòtù, ẹ yanjú ọ̀rọ̀ ara yín.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.